Ẹ káàsán o, gbogbo ẹ̀yin èèyàn wa pátá, ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ah, ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ dó takuntakun, ẹ ṣé gan ni, ẹ ṣé gidi gan, àdúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Ojú òní tì yín. Kóìkì, ah, bravo, mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá Kóìkì, ojú òní tì yín, ẹ ò ní ṣàṣetì lágbára Ọlọ́run. Ah, bàbá Sunday Igboho, ah, Ọlọ́run wà lẹ́yìn yín. Àwa ò dúró de ohun téèyàn ń sọ mọ́. Àwa ti rí pé Ọlọ́run ló rán wa níṣẹ́. Àwa ò dúró de ìwọ, Ọlọ́run ló ní ká máa sọ̀rọ̀. Àwa ò dúró de ohun téèyàn ń sọ mọ́. A ò fẹ́ mi ò ohun téèyàn sọ even against èmi tí Ọlọ́run ń lò yìí gan pé kí n sọ̀rọ̀, mi ò dúró dè mọ́. Bàbá Sunday Igboho, ojú òní tì yín o. Ẹ ṣe gan ni, ẹ kú ọmọ ṣe. Ha, ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí pé a ní láti múra báyìí nítorí ohun tó ṣẹlẹ̀ lénìí tí àwọn DSS fẹ́ mú bàbá Sunday Igboho, tó fẹ́ arrest ẹ̀, ló mo ṣe sáré jáde. Ṣe rí pé a ní láti múra báyìí? Ṣe rí pé ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí pé a ní láti múra báyìí? Wọn ò lè gbọ́, ìjọba Nàìjíríà ò lè gbọ́. Mo ń sọ, àwọn kan máa send message sí mi, ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí pé kí n gbẹ́nu mi dákẹ́. Kí ni mo fẹ́? Kí ni mo ń bá kiri? Kí ni mo ń ṣe? Ṣé mo fẹ́ gbowó ń bẹ̀ ni? Èmi ò gbowó, mi ò dẹ̀ lówó téèyàn kan máa ti account mi, ṣùgbọ́n mo ní agbára, mo sì ní Ọlọ́run. Ẹ jọ, ọmọ Yorùbá, tí bá ń gbé ẹnu lé ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ọba, they are the solution tó wà nínú Nàìjíríà yìí. The only solution báyìí táwa Yorùbá tá a lè fi dúró, àwa àwọn tẹ́ẹ̀rí yẹn, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti di ìránṣẹ́ èṣù tí wọ́n wà pẹ̀lú ìjọba àti àwọn ọba orílẹ̀-èdè yìí nìkan. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, ká shine ní face wa. Ohun tó ṣẹlẹ̀ yìí, a fún Ọọ̀ni Ifẹ̀ ní 24 hours kó fi sọ̀rọ̀ lé lórí. Tó o bá sọ̀rọ̀ lé lórí, Ọọ̀ni Ifẹ̀, tí wọ́n bá padà succeed láti gbé Sunday Ìgbòho, Ọọ̀ni Ifẹ̀, wọn ò sun Ifẹ̀ rí o, a máa sun lé ọba, a sun ìwọ gan fúnra ẹ. Wàá mọ̀ pé ogun ti dé. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá, wọ́n máa sun, wọ́n á sun ìgà yín, wọ́n á sun lé, wọ́n á sun gbogbo ẹ̀ pátá. Gbogbo ẹ̀yin wòlíì látọ̀dọ̀ Adébóyè, Olúkọ̀yà ni wo ṣèfẹ́ ní ẹ̀ sọ̀rọ̀ sókè. Adébóyè, Olúkọ̀yà ni, Kúmúyì ni, Oyèdépò ni, gbogbo yín pátá lọ́mọ wọ́n máa sun ṣọ́ọ̀ṣì. Gbogbo bí tá a bá ti rí ṣọ́ọ̀ṣì náà, wọ́n máa sun, wọ́n á sun ẹ̀yin gan tó bá bá yín níbẹ̀. Tó bá padà succeed, òun ni mò ń sọ yìí, tí wọ́n bá padà succeed láti lọ gbé Sunday Igboho, gbogbo yín pátá, gbogbo yín pátá, a máa sun lé yín, a máa sun ọ̀nà yín. Tó bá rí ọmọ yín, wọ́n máa sun. Tó bá rí ẹ̀yin náà, wọ́n máa sun yín. Kò sóhun tó lè. That is the solution. If they desist not to speak out the truth, that is what is going to happen. I am not going to be long in these conversations. Mi ò ní pẹ́ lórí ohun tí mò ń sọ yìí, ṣùgbọ́n I have told you the visions. Ní àná, níwájú Ọlọ́run àti ènìyàn, mi ò mọ̀ pé nǹkan yìí máa ṣẹlẹ̀ lẹ́nu. Oorun tí mo sùn lánàá, tí mo jí lẹ́nu, mo sì padà rí bàbá Sunday Igboho lójú oorun nígbà tí àwọn gang èèyàn kọ̀ jáde tó jáde. Mi ò lérò, ṣùgbọ́n mo gbàdúrà lé lórí. Ṣùgbọ́n mo kọ̀ rí pé nínú ojú oorun yẹn tí àwọn èèyàn tó pọ̀ tó fẹ́ wá mú yẹn, ó kọ mú yẹn mú tó sọ bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí, mo kọ̀ rí ẹgbà ní ẹgbà yẹn wá pọ̀, a ò mọ ibi tí wọ́n ti jáde. Wọ́n kàn nu àwọn èèyàn. Mi ò mọ ibi tí àwọn bí iwin ni o, bí spirit ni, mi ò mọ ibi tó ti jáde. Wọ́n kàn nu àwọn èèyàn yẹn lọ ni, wọ́n nà wọ́n títí wọ́n fi sá, wọn ò rí mú. Ah, Ọlọ́run ọmọ àtòbí, mi ò mọ̀ pé ohun tó fẹ́ ṣẹlẹ̀ gan lé nìyí, ṣùgbọ́n lóru àná mọ́júmọ́ tèmi ló ti fìyí wọ́n mi. Ọlọ́run tóbi, ṣùgbọ́n ohun tó lè ṣe ni mò ń sọ yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká sàǹsọ̀ para. Tí Ọọ̀ni of Ifẹ̀ ò bá ti sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ yìí ní èní within 24 hours, tí ohun tó bá wá, ohun tí kí ọba padà wá mú Sunday Igboho, Ọọ̀ni of Ifẹ̀ máa gbọ́ o.
Lẹ́yìn pé kọ́ yìn wá níbọn, kéèyàn dẹ́kù, ó tán. Kí ló tún kù ń bẹ́ẹ̀? Ó better kí n kú lórí òtítọ́ ju pé kí n kú lórí pé kí n pa irọ́ lọ. Mo fi ayé mi bú rẹ̀. Ó better ẹ̀. Akọni, akọni kì í kú ikú ojo. Ikú akọni náà ni akọni máa ń kú. So therefore, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ báyìí. Ó tún di alẹ́ kí n tó gbé wìnìwìnì jáde. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ohun méjì tí a lè fi ja ogun yìí ni mo sọ yìí. Dodo wọn máa sọ̀rọ̀ sókè, wọ́n á lọ bára wọn kíákíá lẹ́sẹ̀kẹsẹ̀. Àfún ìwọ ní ọ́fíìfẹ́ ní 24 hours pé kó tètè fi sọ̀rọ̀ sókè kíá lórí ohun tó happen yìí. Tó bá sọ̀rọ̀, tó bá padà padà lọ succeed láti gbé Sunday Igboho, kó gbà wípé ilé ọba máa jóná o, ìwọ gan máa jóná, ìyàwó ẹ̀ ò ní wò tán. Ohunkóhun tó bá ní wọ́n pé kò sí nínú history Nàìjíríà wípé wọ́n jó ìgà onífẹ̀ẹ́. Gbogbo ẹ̀ pátá ló máa jó. Gbogbo àwọn ọba orí tó wà ní Nàìjíríà, gbogbo àwọn ọba Yorùbá pátá ló máa jó wọn. Wọ́n á jó wọn, wọn ò ní ní ilé, wọn ò ní ní ọ̀nà. Bàbá rí wọn kan, wọ́n á jó wọn náà. Gbogbo wòlíì tí wọ́n ń dárúkọ wọn yìí pé ó jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀ sókè, àwọn ló súnmọ́ àwọn èèyàn yìí. Ṣe báwọn ní wòlíì àgbà, àwọn ló pera wọn ní wòlíì àgbà tí wọ́n kọ̀ tí wọn ò. Gbogbo yín lè máa fara gbé. Gbogbo ìjọ yín pátá, níbikíbi tí wọ́n bá ti ń rí ìjọ yín lọ́ máa sún. Tẹ́ ẹ̀ bá ti sọ̀rọ̀ sókè, tí wọ́n bá ti lè gbé Sunday Igboho pẹ́rẹ́, ogun dé nìyẹn. Àláfíà ní fún mi. Ò tí ì dé o, mò ń bọ̀. Èmi ti yín tòótọ́, Bàbá Confam JP. Èmi ti ready. Anything tẹ́ bá fẹ́ ṣe, máa bọ̀. Kò sí problem. Ẹ̀ǹkan lọmọkùnrin kú, ṣùgbọ́n a máa sọ ọ̀rọ̀ lórí òtítọ́. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátá, ẹ gbé, ẹ jẹ́ kó lọ kàn wọ́n lára. Gbogbo ẹ̀yin èèyàn wa pátá, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn wa tẹ́lẹ̀, ẹ tẹ́ní ẹ̀ ń follow wa, ẹ gbé, ẹ send, ẹ máa share báyìí, ẹ bẹ̀rẹ̀ sí í share fídíò yẹn, jẹ́ kó lọ kàn wọ́n lára. Tí yóò bá kàn wọ́n lára, tí wọn ò bá rí, it is not their blame o. Ṣùgbọ́n tó bá rí ohun tá à ń sọ yìí, yes, kò sí, wọ́n ti jẹ̀bi nìyẹn. Tó pé ohun tó máa padà ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo ilé ọba ló máa jó. Gbogbo ilé ẹ̀yin wòlíì tẹ pera yín ní wòlíì, tí jẹ́ pé ẹ ò sọ òtítọ́, tí jẹ́ pé à ń sọ, ẹ sọ pé ẹ sọ pé ẹ ń sọ fún wọn wípé ẹ ká lọ dẹnu dákẹ́, gbogbo ẹ̀ ló máa jó pátá. Ọmọ Yorùbá lápapọ̀ máa jó gbogbo ẹ̀. Àlàáfíà ní fún yín. Mò ń bọ̀, mi ò tí ì dì.